Gani Adams fún ara ẹ̀ apànìyàn ni. Tí ò bá ń ṣe apànìyàn, kí ni ìdí nígbà tó ní pé òun mọ̀ wípé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè nígbà yẹn, kí ló dé tí ò sọ? Ṣé èní ni àbí àná? Ṣọdún kan ni àbí méjì àbí mẹ́ta? Ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pápánìyàn lòun fúnra ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation yìí, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ agitation yìí, wọ́n dídì pé ní pé wá lídìí wa, ó ní ká lọ mú ₦2 billion wá kóun tó lè lídìí ọmọ Yorùbá. Tó bá jẹ́ ìran Yorùbá, ṣá bill Yorùbá lówó. Olóyè Sunday Igboho dẹ̀ dìde pé màá ṣe kinní. Ó wá rí i pé ó ti ṣe kinní, ó ti ń jà, ó ti ń gbòtó. Ìgbà tí ìṣòro yìí wá dé, torí pé wọ́n lọ balẹ̀ ẹ̀jẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe ohun gbogbo. Ẹ wá béèrè lọ́wọ́ òun fúnra ẹ̀, ṣé kò mọ̀? Kò sí nínú system ìgbà tán fẹ́ lọ bọ́ọ̀sì ilé Sunday Igboho. Kí lòun wá lára ẹ̀ yẹn? Òun náà ń wá ẹ̀mí ẹ̀. Ó wá wò lé ní pé àṣírí gbogbo àwọn nǹkan wọ̀nyí ti tú, ló ń fi wá wò pé kí lòun lè ṣe. Ló fi wá ní pé olóyè Sunday Igboho pẹ̀lú wọn lọ́lọ́pàá Bọ́lá Ìgè. Ó fẹ́ dá wàhálà sí àárín ọmọ Yorùbá, wàhálà tá à ń tán tí ò tí ì tán nígbà àwọn ayé Awólẹ̀, nígbà ayé Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀, débi tí adé dúró lé ní. Irú wàhálà yẹn gangan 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 ló fẹ́ kí ó máa fà, kí Yorùbá máa fọ okùn wàhálà ní gbogbo ìgbà. Ṣebí òun kan oṣù yìí ló gbé ẹsẹ̀ bàbá Freddy Fáṣẹ̀hùn tó pè é kó wá jẹun, tó dì í lọ́wọ́ mú, tó dẹ̀ sí dé inú ìwé ilẹ̀. Kí wá ní nǹkan tó wá ń sọ lénìí? Ó ti wò ipò olóyè Sunday Igboho lè padà wọ Nàìjíríà mọ́, pé nínú kan pa àbí nǹkan kan. Ó wá rí i pé ó tún wọlé padà, ló fi wá wò pé ẹ Tinubu gbé kinní kan fún Tinubu, ṣe kinní kan. Ẹ má jẹ́ kí a tanra wa jẹ. Thinking faculty ọkùnrin yẹn lò ayé ojú ẹgbẹ́ òní ò kì í ṣe ní 50 ní 50 lèmi náà. Mo mọ̀ dáadáa ní Mushin, mo tún mọ̀ mọ̀ mọ̀, mo mọ̀ àjọlọ́ṣe bush ní Badagry nígbà tá a ṣe ọjọ́ yìí, Oòduà ni. So kí ni irú nǹkan tó ń sọ? Èmi náà pẹ̀lú olúwo white white nísàlẹ̀ Èkó nínú pélé wúrà lẹ́gbẹ̀ẹ́ Dejisco. Kí ni nǹkan tó ń sọ lénìí? Ẹ yẹ̀ wò, ṣọ́wọ́ òun fúnra ẹ̀ mọ́? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́wọ́ ẹ̀ mọ́? Iṣẹ́ tó ń ṣe, òwò tó yàn láàyò tó jọ̀wọ́ OPC, ṣòwò kan lọ pẹ̀lú àwọn anú igbó ni àbó òwò kan lọ pẹ́ dìyẹ? Ṣèbí ọ̀tá Yorùbá náà nìkan gbógun tì. Ṣèbí gbogbo apáta la dẹ̀ mọ̀ pé ààrẹ náà fi ń jẹ ààrẹ. Ṣé ọmọ bíbí inú Ọ̀yọ́ náà fi ń jẹ ààrẹ ni? Ẹjọ́ tó rọ Ọlọ́run Elédùmarè, ẹjọ́ ẹ yára láti gbọ́rọ̀, ẹ lọ́ra láti fèsì sí ọ̀rọ̀ Ìbà Gani Adams, tìtorí wípé tí ẹ̀dá kan bá ti wà láyé tó ní ìlara ọmọlàkejì, tó jẹ́ pé kí gbogbo nǹkan láyé kó di tòun nìkan, bọ́ọ̀rọ̀ ẹ ṣe máa ń dà ní. Ẹ gbọ́ nígbà tó sọ kó tó di pé wọ́n dìbò, ó ní ààrẹ tán ní kóun lọ jẹ kì í ṣààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ orílẹ̀-èdè ni, kóun fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni communication ẹ̀? Kí ló ní? Kí ni standard ẹ̀? OPC ló jẹ́ kán mọ̀. There is nowhere to be found. Kò síbi tán ti mọ̀ láyé. OPC ló jẹ́ kán mọ̀ pé wọ́n exist. So kí wá dé ní tìmọ̀lé ń ṣòro, ìwọ ló lóore èèyàn tó pààyàn. So o fẹ́ kí Ọ̀ṣun àti Ọ̀yọ́ kán kẹ̀yìn síra wọn, Kóńdó State, Èkìtì, gbogbo wa ká kẹ̀yìn síra wa nígbà tó bá mú ọmọ orogun sínú rẹ̀ tó ń rù ú. Ṣọ ọmọ Ondo State ní ẹni jáde síta dárúkọ ìlú bàbá títí ẹ gangan. Kò sẹ́ni tí ò nílùú bàbá títí ẹ. Gbogbo yẹn pátá ló níbi tó ti tán wá, gbogbo ìbá ló níran tó ti wá. Kò sí ẹ̀kan tí ò níran tó ti wá. Èèyàn míì wá láti ran Tápà, èèyàn míì wá láti ran Haúsá, èèyàn míì wá láti ran Ìlọrin, èèyàn míì wá láti ran Tógò, wá láti ran Bẹ̀nẹ̀. Bá ṣe jọjọ wá nìyẹn káàkiri káàkiri tó máa ti ń pa ìtàn ilé bàbá oníkúlùkù, olùta ti migrate wá. Kí ló dé? Má da ilẹ̀ Yorùbá rú o, má da ilẹ̀ Yorùbá rú rárá rárá. Ẹni tó bá ló máa da ilẹ̀ Yorùbá rú, ilẹ̀ Yorùbá béèrè ẹ̀mí ẹ̀. Má da ilẹ̀ Yorùbá rú rárá. Kó ṣọ́ra gidigidi, kó jẹ́ kó lọ kọ́wọ́ ọmọ ẹ bọ́ṣọ́, kó lọ kọ́wọ́ ọmọ ẹ bọ́ṣọ́. Ilé mi, ilé mi lẹ́yọ òrí ké àwọn níbi kankan tá lè sá lọ. Ilẹ̀ bàbá wa la wà, ìlú bàbá wa gbogbo wa wà. Ká níbi kan tá lè sá lọ rárá, la fi ń jàdú ilẹ̀ bàbá wa. Kó jọ tó lọ, Ọlọ́run abẹ́ ni o, abẹ́ ni o, abẹ́ ni. Tó bá kọ́ bọ ilẹ̀ Yorùbá, tó ló máa rò ó, tó ló máa dalẹ̀ Yorùbá rú, Olódùmarè máa da ìran ẹrú, á da ìran ẹrú, á ba ìran ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó padà.
Orúkọ mi ò yípadà, Ọba Jacob Òrìṣàmìkà, ẹni lójú Olódùmarè, irúgbìn Ọlọ́run tí ò ṣe é fàtú, bàbá olómi lẹ́sẹ̀kẹsẹ̀, alága ògbóni àbọ̀ríjì àgbáyé worldwide, olú ìṣẹ̀ṣe fúnlẹ̀ Yorùbá, ọba òdúdó àsáyédẹ̀rọ̀.
Bàbá tèpè bọ.
Aláṣẹ àtolùdarí Ọ̀rànmíyàn Tradomedical Health Center. Jọ̀ọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ ṣọ́ra gidigidi. Àdùn àdá o.
Ó mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti gbọ́ mi, tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé Kòkòkò ni mò ń jẹ́. Akú ọdún, akú ìyèdùn, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́run ò ní fi lè ṣàṣemọ̀ fún wa, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Akú òǹgbẹ, akú àjọṣepọ̀ ọdún, ẹni ọdún babaláyé kò ṣọpẹ́, àti oníṣẹ̀ṣe, gbogbo wa kú ọdún. Kí lorúkọ bàbá yìí? Ẹ jọ̀ọ́, ẹ help ayé mi. Kí ni orúkọ bàbá yìí again? Mo rántí wọn, mo mọ face wọn dáadáa, l'Ádó Èkìtì. Brother mi ní ẹ̀gbọ́n Èkìtì ni wọ́n. Ó dẹ̀ polúwo ni wọ́n bọ̀, ó lórúkọ kan tí mo ta mọ̀ wọ́n mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbi comment section. Ẹ wí ire, brother mi, ẹ wí ire, mo kó jẹ́. Ó dẹ̀ pé onípọ́npọ́ yọ pọ́npọ́, oníkùmọ̀ yọ kùmọ̀, onípọ́npọ́ yọ pọ́npọ́, oníkù pọ́npọ́ sí wàhálà dé, onípọ́npọ́ yọ pọ́npọ́, ayọ̀ báírò náà, oníkùmọ̀. Níbi tá a bá dé yìí, èpè máa pa ọ̀tá ilẹ̀ Yorùbá sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá, tẹ́ ní ilẹ̀ Yorùbá ò ní gbà tó ṣe, àbí àgàgà tó o ní ìtọ́mọ Adéyẹmọ ń ṣe, Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ìpè iṣẹ́ tí Ọlọ́run àbó tí ì rí pé Ọlọ́run nìkan ló lè ìrànyàn ní irú iṣẹ́ tọmọkùnrin yẹn ń ṣe tó sì ń bójú ọwọ́. Ìlara ó wà, àkótí ó wà. Tó o bá ti ń ṣe nǹkan tí o bá ti réyàn lára ẹ, tó o bá ti ń ṣe nǹkan tó o bá rí kán gbógun tiẹ̀, ìwọ jókòó kó o fi lọ àwọn èèyàn, ìwọ gan o tí ì get ẹ̀, kò tí ì bọ́ sójú ọwọ́. Ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan tí àgàgà kó máa ṣe kinní yẹn, káwọn kankan wá kó pọ̀ pọ̀ báyìí, kó máa gbé sóyè, kó máa gbé wálẹ̀, àbí kí wọ́n máa bẹnu àtẹ́lù, àbí kí wọ́n máa wùwà, wọ́n máa pòwe mọ́ ẹ, kí wọ́n máa pè lẹ́yìn gbogbo àwọn tó bá súnmọ́ ẹ pé yo sá fún a, onírọ́ ni, ó tí ì mọ̀ bóyá ń ṣe nìyẹn, ó parọ́ mọ́ òun náà, ó ṣe kinní kan tí ẹ ti pọ̀ jù, ó ti lè rojọ́ jù. Àbí ìgbà tí yóò ṣe sọ̀rọ̀, ẹni kò sọ̀rọ̀, ìgbà tó tún wálé tó tún sọ̀rọ̀, ẹ ló tún ti sọ̀rọ̀ jù. Ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ìwọ ló ò ní wò wọ́n, àwọn ní confirmation fún ẹ tọ́lọ́run ń lò láti jẹ́ kó mọ̀ wípé ohun tó ń ṣe, you are on the right path. Má jẹ́ kí ẹ̀rù bà ẹ́ tó o bá mọ̀ wípé lórí òtítọ́ ló dúró sí. Àwọn tó o lè gbójúlé, kó o fọkàn lé pé bóyá ẹjọ́ wà pé kinní kan, wọ́n lè padà dìtẹ̀ kó jẹ́ wípé nǹkan tó pè wọ́n kọ́ ni wọ́n jẹ́. Ṣùgbọ́n tó o bá ti ní Ọlọ́run, kò sí ni nínú 1 million àbí 1,000, wàá rí ẹyọ èèyàn kan tó máa dúró tán pátápátá pẹ̀lú ẹ̀. And that is one of the reasons why that I stand tall pẹ̀lú ọmọ Adéyẹmọ Ìgbòho. Ọkọ mi ni, ẹ̀ẹ́n, bàbá mi ni, èèbà ọ̀rẹ́ mi ni, ẹ̀ẹ́n, èèyàn mi ni. Ẹ tó wá fẹ́ gbọ́, ọmọ mi ni, nàmí bọ̀nà èmi rèé, ìyá àgbò àbó kì í gbọ́, kò pọ̀ létí ẹ̀. Ó tí ì rí kó ṣàpè mí lójú ẹ̀ rí, a ní ìyá àgbò kò lè yé yín. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ti ń rí òtítọ́ nísìnyí wípé ìjà ìlara kò tọ́ bọ̀rọ̀ o, ègbèrè o, ẹgbẹ́ yẹ̀wò. Ṣùgbọ́n níbi tí èrò Ọlọ́run bà mí ni wípé tó bá ti dúró lórí òtítọ́ yẹn, bó bá ṣe ń da oríṣiríṣi nǹkan sójú ọ̀nà ẹ, tó bá ṣe ń lẹ oríṣiríṣi nǹkan tí ò jẹ́ tí ẹ tó lẹ̀, torí pé o dúró lórí òtítọ́ yẹn, tínú burúkú ń run wọ́n, tó àgàgà nǹkan tí wọ́n bá expect tán bá rí ní sàkání àbí orí nǹkan kan, inú burúkú á bí wọn, wọ́n á mú á ti rojọ́ pa lẹ́yìn ẹ. Ọ̀nà wo la lè gbà? Ó ṣe jó òun àbí ó ṣe jó nǹkan náà fi ń bàjá. Àwa ti ń ṣe é kó tó ṣe é, ṣó ṣe gbà wá lọ ní ìní kan. Ṣùgbọ́n níbi tí ẹ̀rù Ọlọ́run ti wá bà mí, ìwọ tó bá rò wípé ìrìn àjò tá à ń rìn kò lọ́wọ́ onílẹ̀ nínú Ọlọ́run, o ò tí ì mọ̀ nǹkan tó ń ṣe ni o. Mo rò wípé báyìí náà, pẹ̀lú gbogbo ibi tá a ti ń bọ̀, ibi tá a dé dúró, Ọlọ́run ló mọ ibi tó mú wa lọ, a sì mọ ibi tá à ń lọ, ó sì máa mú wa débẹ̀ láìpẹ́.
Ní gbogbo nǹkan tá à ń ṣe, wàá ti rí ìwọ náà jókòó kó wò, wàá rí pé ó lọ́wọ́ Ọlọ́run nu. Òun ló ṣe jẹ́ wípé ó yẹ kí movement ti kú bí wọ́n ṣe. Ó ti gbàgbé pé there was a time tí wọ́n sọ wípé movement ti kú, movement ti kú. Lánàá inú bí mi to some area, mo ní no, Yorùbá Nation, wàhálà ti pọ̀ jù ń bẹ̀, stress ti pọ̀ jù, pé kinní kan, ẹ fi mí sílẹ̀, mo ń lọ. Ó ṣá òṣà ní ìyá àgbò, kí ló ń ṣe? O fẹ́ fi mí sílẹ̀ síbi? Wetin dey work you? Àwẹ̀ continue tẹ̀sán mọ́ nǹkan tó ń ṣe. O ò lè bọ́ síta wá sàn kankan láì rí traces. Àwa mọ̀ ẹ́, àwa mọ̀ ẹ́, adá ẹ̀ mà wá tá a mọ̀ òtítọ́, tá a mọ̀ ẹ́ dáadáa. A mọ̀ wípé kó tó bọ́ síta pé nǹkan báyìí, o ti rí àwọn nǹkan kan ni. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Àwọn tó mọ yèèyàn mọ yèèyàn. Àwa tá a mọ yìí ọmọ Adéyẹmọ, a mọ yìí ẹ. Ìfẹ́ tí ìwọ àtèmi àti support ta ṣe fún ọmọ Adéyẹmọ, tá rally round ẹ̀, ta sọ pé ah, ojú ló ká wa mọ́, afẹ́ lè máa bá Ìgbòho gbẹ́sẹ̀. Ojú ló ká wa mọ́, tọ́lọ́run bá fàyè ẹ̀ lẹ́, afẹ́ lè máa sọ pé Ìgbòho má dá mí fúnra ẹ̀ lára ẹ̀, jẹ́ káwa máa mí fún ẹ̀, ìwọ ṣáà máa ṣọ́lá lọ. Ibi tá a love ẹ̀ dé. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe wá ràràbù èpè èpè, ẹ wo iye ọdún tó ti ń gbọ́mọ lọ́mọ ṣépè, kàkà kó lọ lẹ ṣe ló ń gòkè sí. Ìgbà tó yẹ kó ti tán ló gbé dání. Ó gbowó kò gbowó, ó gba 50 billion kò gba 50 billion, òun ló pa Bọ́lá Ìgè, òun ló pa Bọ́lá Ìgè, gidi kan gidi kan gidi kan. Kàkà bẹ́ẹ̀ náà, wọ́n bínú odídẹrẹ́ ọmọdé yẹn mọ́, wọ́n ń depo sí lára lójoojúmọ́, every minute, every second, gbogbo hour. Wọ́n wá ń ṣiṣẹ́ àṣepajúdé, wọ́n wá sá, wọ́n sá eré yẹn, wọ́n sì ń làágùn ha ha ha. Ṣùgbọ́n níbi tí ẹlẹ́dàá Ìgbòho tó fi bá tiwọn jẹ́ mọ́ yẹn ń làágùn yẹn, ojú kan ni wọ́n wà o. Bẹ́ẹ̀ láyé tí wọ́n ń jóná sí, bẹ́ẹ̀ lọ́mọdé yẹn mọ́ ń gòkè sí, bẹ́ẹ̀ lórúkọ ẹ̀ ń tuntun sí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń love ẹ̀ sí. Kí lẹ tún fẹ́ ká ṣe ju pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òtítọ́ ní í gbé ni? Tí mo bá wá jókòó, tí mo wo ìgbésí ayé ọmọ Adéyẹmọ, àwọn nǹkan tó bá wá ṣe fẹ́mi náà tí bá bara jẹ́ ní to some area, má kàn tún wò ó pé ẹ wo ọmọ Adéyẹmọ, ṣe bó ti tọ́ ló gbé dání. Ebi ọ̀pọ̀lọpọ̀ tá súnmọ́ ẹ náà ni wọ́n ń sọ pé irọ́ ló ń pa. Ọ̀pọ̀lọpọ̀ lọ tí ó tún close mọ́ tó máa pé òòṣà òòṣà kìíní kan, Ìgbòho kìíní kan, ìkìnì kan. Tí ojú bá pa fírí, àwọn náà la tún máa rí lọ́dọ̀ àwọn ọ̀tá wọn. Ohun tó wà lọ́wọ́ wa tá a mọ̀, tá a bá ní ká máa ṣe àtiná bọ́lé, tá a bá ní bí ejò ṣe gùn, òun ni ká dáná ẹ̀, á dá àsúnlé mọ́, àsúnlé mọ́. Òun lè ń sọ yìí. Bàbá kan dẹ̀ tún sọ̀rọ̀ yẹn, bí a máa rí fídíò yẹn again. Ó ní òkè èèyàn tó sọ wípé Ìgbòho òun ló wà, òun ló pa late Bọ́lá Ìgè, definitely ó mọ̀ nípa sin yẹn. Case ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó dájú. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó dájú. Yasin, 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 yasin. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀ ń sọ wípé case ti ń pẹ́ jù, ẹgbẹ́ case lọ kóòtù, ẹ ṣe kinní kan, gbọ́ nǹkan kan, ọkàn máa ṣe kinní kan, máa ṣe kinní kan ní pé kinní kan. Case ò rí bẹ́ẹ̀ o. Mo mọ̀ pé ó ti ká ọ̀pọ̀lọpọ̀ wa lára ká ti máa gbọ́ information ipe bí a ti lọ sí kóòtù, a ti lọ sí ilé ìgbẹ́jọ́, a ti ṣe kinní kan. Ṣe mọ̀ pé processing ni ọ̀rọ̀ kóòtù? Ẹ fi ọkàn balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti pè mí tẹ́tí fẹ̀hónú hàn pé Yèyé Dára, kí ló dé? Bá ṣe máa sọ̀rọ̀ yìí títí nìyẹn tá máa gbàgbé kínní tí kò ní sí pé kinní kan. Rárá o, ẹ mọ allegation yẹn bó ṣe heavy tó ní ìbàlò. Tí a bá ti fail láti kùnà àṣedélẹ̀, ìbàlórúkọ jẹ́ ọjọ́ iwájú ni. Even gan Gani máa bọ́ síta, á wá fi yangàn, á tún ṣe worst. So èmi fún ìwọ tó o bá nígbàgbọ́ nínú mi o, tó o mọ̀ wípé Dára ò bá Yorùbá Nation jẹ́ o, tó o bá dẹ̀ ń gbọ́ pé Dára òun ló ń ba Yorùbá Nation jẹ́, òun ló ń da Yorùbá Nation rú o, ṣó o mọ iye ọdún tó ti ń gbọ́ kinní yẹn? At the end of it, àwọn tó bá sọ pé Dára ló bá jẹ́, àwọn la máa padà wá ń bá ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n tèmi tí mo bá sọ wípé ẹ má jẹ́ kó gírí wá lanu kálàǹgbá má wọbẹ̀, ògiri yìí ti ń sàn.
Aláǹgbá á squeeze ara ẹ̀, á wọ́ bẹ. Ṣé ó dìgbà táláǹgbá bá squeeze ara ẹ̀ wọnú ògiri yẹn tán ká tó ṣe wá máa sọ wípé a fẹ́ mú aláǹgbá jáde? Ká tó lè rí aláǹgbá mú jáde, a lè fọ́lé o, nǹkan bàjẹ́. Ṣùgbọ́n ká tètè present, ká prevent kí ògiri yẹn má sàn. Ṣùgbọ́n táwọn kan bá wá sọ wípé ṣèbó kàn sán lásán ni, kò ṣáà tí ì là, irọ́ ló ń pa. Ṣé àlàyé mi yẹn ń yí ẹ? Tí mo bá ló sán tán ní irọ́ ni, kò sán, ṣebí kò tí ì là. Ó mọ kí nǹkan sán kó kàn rọra crack a little bit, ṣèbó ìwà preventable. Ṣùgbọ́n àwọn kan á dúró pé no, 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 ó dìgbà tí kinní yẹn bá là báyìí, tí gbogbo ẹ̀, tí everything, tí ibì kan dàwó tẹ́lẹ̀ dàwó, tí gbogbo kinní yẹn crumble, wọ́n á wá fọwọ́ lẹ́rán, wọ́n á wá korí bọnú. Ẹ ṣáà mọ bí tortoise ṣe máa ṣe. Tortoise á korí bọnú, ẹ wá tì. Bẹ́ẹ̀ bá ṣe ń gún kinní tortoise báyìí, kò ní gbórí jáde láyé. Wọ́n máa dákẹ́, ó máa dákẹ́ pa síbẹ̀ ni. Wọ́n fẹ́ ká dúró kí ògiri yẹn kó là pátápátá, kí gbogbo kinní yẹn kó tún crumble kó tó ṣẹ̀ṣẹ̀ wá àtúnṣe yẹn. Wọn ò dẹ̀ rójútu ẹ̀ o, wọn ò ní síbẹ̀, wọ́n á sá sẹ́yìn ni, òun á dákẹ́. Àwọn kan ló máa wá ṣe é. Ṣùgbọ́n ńgbà tó ti ń sán, tó ń crack díẹ̀, tá à ń sọ wípé ẹjẹ́ àjọ fọwọ́ sí i, ká tètè pàṣípàṣẹ kó má là, kí nǹkan má bàjẹ́. Wàá máa gbọ́, má dá lóhùn, ẹ lọ wọ́n ọ̀nà, ẹ lọ bá, ẹ lọ bá, ẹ lọ sọ fún o, ló ń ba Yorùbá Nation jẹ́. Nínú àlàyé kékeré, ta ló wà ń bàjẹ́? Tó o bá tí ì yẹ, lọ wo antecedent gbogbo wa pátápátá, àgàgà media. Lọ wo antecedent gbogbo media pátápátá jọ, láti ibi tó ti join wa some years back ti date. Ǹjẹ́ ó ti ní irọ́ tí mo ti wá pa fún yín tí ẹ rí iota of truth, bó tiẹ̀ wù kó rí bíntín ní báyìí tó wà ń bẹ́ẹ̀? Àmì ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni o. Àwọn nǹkan wà nílẹ̀ tó lè jẹ́ kí gbẹgẹdẹ gbiná bọ̀. Wọ́n mú mi lọ́wọ́ dání bọ̀, ìwọ̀nba yẹn ó ti dáa. Kí ni à ń sọ lọ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ yìí náà ni? Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé láìpẹ́ láì jìnnà, à ń lọ court. Gbogbo process ti ń lọ, ó ti lọ, ó ti lọ. A máa dé court àbí week tiẹ̀ ni? Mi ì sọ nǹkan kan o. Àbí next week tiẹ̀ ni? Mo kàn tiẹ̀ dẹ̀ tún gbọ́ wípé SAN tí ó ń gbẹ́jọ́ rò fún Honourable Ayinde, SAN má ti padà kún SAN, wọ́n má tún ti lọ add SAN mọ́ SAN. Ṣùgbọ́n adẹ̀wà ń gbọ́ lórí social media pọ́n ti withdraw case, ṣùgbọ́n SAN wọ́n tún ti wá gbé lẹ́tà burúkú kan dìde, ìyẹn tí Honourable Ayinde. Ẹni kọ́ bọ́ síta kọ́ wá wí yẹn náà, àìbọ́ síta wọn kọ́ wá wí yẹn, àtúntì parọ́ náà nìyẹn o, àbí? Ṣùgbọ́n ìwọ tó mọ̀ mí lánàá kó tó dè ní o mọ̀ pé kò sí rọ́ǹbì kankan. Ẹ lè jẹ ọmọ Adéyẹmọ tẹ́ ń bá ta ayò yìí, ẹ lè jẹ láéláé, torí ayé àti ọ̀run parapọ̀ báyìí, wọ́n dúró tì í. Àní bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ, ó ti pẹ́ tẹ́ ẹ ti ń ṣe ẹ ti họ́ bó eléyìí lẹ máa ṣe last. Ọmọ Adéyẹmọ ti sacrifice ẹ̀ débẹ̀ ni. Táyọ̀ ò bá tiẹ̀ wá ṣe nǹkan kan mọ́ gan títí láéláé, ká máa kẹ́, ká máa gẹ́, ó ti ṣe iṣẹ́ ẹ̀ sílẹ̀. Bèlè tàṣépọ̀ nírèsé òfin kò sọ pé òun ò fi gbá mọ́. Ọmọ Adéyẹmọ ti fi golden pen, ó ti fi korúkọ ẹ̀ sínú ìwé ilẹ̀ ìtàn ilẹ̀ Yorùbá. Ìwọ ló kù, ọwọ́ ìwọ àtèmi ló kù sí. Ṣùgbọ́n mo kàn mọ̀ pé gbogbo èèyàn ń wò wá. Nígbà tí mo rí àwọn set of àwọn bàbá mi kan ní Nàìjíríà lénìí, àwọn ni wọ́n jí mi tí mo wò ó. Náà ní Dára gbé fóònù, gbé fóònù ni mo gbé fóònù tí mo wò. Ah, daddy, ó ní gbé fídíò, gbé fídíò. Ah, ẹ ní sùúrù sà, ẹ jẹ́ n bẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ daddy wa o. Tí mo máa rí àwọn tí mo rí, mo ní ẹ̀ pẹ̀lú irọ́ tán ní mò ń pa yìí náà, àdúrà lọ. Ah. Mo wá ń béèrè lọ́wọ́ daddy mi méjì ń bẹ̀ pé wọ́n ní Dára, mi lè miss, mi kì í miss fídíò ẹ̀ kan báyìí. Àṣẹ tún ní forum wọn tó máa kò sí fídíò mi tí ò sí inú forum tó. Ọlọ́run bó ti ń ṣe God of Nana yìí mọ́ o. God of Nana yẹn ló ń ṣe fún ọmọ Adéyẹmọ, torí pé ó dúró lórí òtítọ́, ó sì sacrifice. Kò ṣe ẹsẹ̀ kan síbí, kò nẹsẹ̀ kan síbí, ó kó gbogbo ẹsẹ̀ síbi tó yẹ kó kó sí. Kò ṣe báyìí, kò nàkan báyìí, kò nàkan báyìí, kò sọ̀rọ̀ ẹ̀ di èṣù, kó kọ black ń bí, kó kọ red ń bí. Ó dúró, this is my colour. Ẹ wá lẹ fẹ́ gbé ṣubú, ẹ fẹ́ dènà dé, ẹ má dá mi dúró o.
Èmi ọmọ bàbá olówó, wọ́n fẹ́ dá mi dúró. Ọmọ Adéyẹmọ, wọn ò lè dá ẹ dúró. Ìwọ lọmọ ọkọ Yorùbá, wọn ò lè dá ẹ dúró. Ọ̀run gbà fún ẹ, ọ̀run yọ̀ nítorí ẹ, ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ á sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹ, tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbọ́. Ìwọ ló máa lálà ńlá ó ti sọ títí ẹ̀. Àsàmàfùfù ẹ, ọrùn ẹ ló wà, ẹdìyẹ tó yàgbẹ́ tí ò tọ̀ ibẹ̀ lára wọn. Ṣùgbọ́n wípé ẹ máa bójú ọmọ Adéyẹmọ jẹ́ àbẹ́ máa borúkọ ẹ̀ jẹ́, àwa ń rí gbogbo oríṣiríṣi. Ẹ̀yin èèyàn, competition yìí lágbára o. Kò síbi tó ti lè rí competition o, kò síbi tó ti ní rí competition o. Gbàgbé o. Ìwọ ni kó múra ẹ, kó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, kó dẹ̀ fèsì ibi tó ń lọ, torí ìwọ ló máa tó bá ti ń ṣe competition fún ẹ pẹ̀lú ẹ̀yẹn tó jẹ́ pé nǹkan tó bá ti ń ṣe, àwọn kan máa like láti bàjẹ́. Ìyẹn ni o fi máa mọ̀ wípé Ọlọ́run ti gbé ẹ lé wọn lórí, ẹ̀yìn ẹ ni wọ́n wà. Láìsí ìwọ kò lè sí àwọn. Ohun yẹn nìyẹn. Ẹ lọ gbà fọ́gà yín, gbà fọ́gà. La bá rí fídíò mi, mọ̀ bóyá ẹ rí, ló bá di OPC, àwọn ọmọ ogun ló bá kó yúnífọ́ọ̀mù sọ́rùn, ó bá di jùpá ìjùsẹ̀ warrior yìí. Gani oko warrior jáde. Nǹkan ti ṣe Gani jìnnà, ọbẹ̀ ti bá díẹ̀ yéé bari bàbá bàbá bèbè agídí inú Ọlọ́run má jẹ́ kó bá tòde èèyàn jẹ́. Ọbẹ̀ ti bá díẹ̀ gan. Ẹ rán kìtìkìtì dey run katakata, drink water, you no fit drop cup. Kí ló mú ẹ ò tún mọ nǹkan tó lè ṣe? Ó ṣàfẹ́ proof fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé irọ́ ni o, ó ti ló nǹkan owó rí, òun náà ni wọ́n rí o. Ẹnu ló fi ń market ẹ̀ tẹ́lẹ̀ wá láì. Gani ti dáṣọ sọ́rùn wọn straight. Wọ́n wá máa ṣí yẹ yes yes yes. Ẹ kó ṣì dànù, ẹ gbá dànù bí epo àrán ìyá yín. Ẹ lọ máa ṣọdẹ tẹ́ ń ṣe kiri lẹ́yìn ọ̀gá yín. Ẹ kó ṣì lọ. Ìbọdún lẹ wálé ayé wá ṣe, every Saturday lẹ máa rọ́dún wèrè kan ṣe, ìyẹn náà ti tó ṣe yín. Ẹ lọ máa ṣọdún jàre, kẹ máa kọrin lẹ́yìn ẹ̀. Ara iṣẹ́ tẹ máa ṣe nínú ayé ẹ̀ náà nìyẹn. Every Saturday ẹ máa lọ bẹ́ẹ̀ tí hold meeting eléyìí, kẹ máa hold meeting eléyìí, ìbá àwọn yín látàárọ̀ dalẹ́, kẹ máa upload. Ẹ ṣe meeting eléyìí, ẹ pẹ̀lẹ́kù meeting. Ẹ rò pé meeting yín kan anybody, ẹ kó ṣì dànù báyìí, ẹ park wá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ọ̀rọ̀ meeting yín kọ́ là ń bára wa sọ. Ibi tọ́rọ̀ dé dúró, wọ́n ti pín iṣẹ́, wọ́n ti pín túṣẹ́ pín mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ mà ti lọ fà tó bá ń gbọ́ lọ fà Gani, wọ́n mà ti yọ ẹ́ sẹ́tìn. Mo ní kíkan sáré wá jí sọ fún ẹni o, torí tó bá máa gbọ́ nǹkan tó fẹ́ tó máa ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ̀yin èèyàn mi, ṣe ti ready? Ó yẹ dá mi lóhùn bí comment section. Are you ready? Tẹ̀mí, are you ready o? Ṣé ẹ ti ready? Ẹni ṣé ẹ ti ready? Ó máa loudest Ọlọ́run everywhere àmì tì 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 láwùláwù ò ṣe mọ́. Silent plan yẹn nìkan ní kókó. Ẹ lè gbọ́ fínkín mọ́ lẹ́yìn ẹ̀yìn. Báwo? Níbo níbo? Ṣé ẹ ti gbọ́? Rally yẹn máa loudest. Hey! Hey! Àwọn ògbógun tìjọba Tinubu o, tiwa àwọn ò ládélé o, àwọn ò ní governor ọmọ Yorùbá kankan tá a fẹ́ lé kúrò, torí you know what, a sì wà nínú wọn Nàìjíríà. Ìyá tún ti mú sí yín lórí, ó ní wọ́n ń wá òun. Ẹ bá mi bèrè, ta ló ń wá wèrè? Amẹ́ríkà tó ń wà, ìwọ tó wà nù Nàìjíríà, Amẹ́ríkà wèrè wo ló wà? Kò ní dáa fáwọn mágà tó ń tẹ̀lé ìyẹn ò tiẹ̀ wá tó. Àfìgbà tí ìyá bẹ̀rẹ̀ sí ní bojú àwọn followers ẹ̀ jẹ́, mo ló tán, ayé yín bàjẹ́, ayé yín bàjẹ́ là. Ìyá Múṣù ó padà fojú àwọn followers ẹ̀ ráre lánàá. Ó láláyé bàjẹ́ ni yín, ó láwọn ni yín, àwọn ti bà tiyín jẹ́. Ọ́ ní ẹ̀dáwó ẹ̀kọ́ ẹ̀dáwó. Ẹ̀yin followers, wọ́n ti fẹ́ dáwó kó ẹ̀mí, wọ́n ti pè wọ́n rówó dá mọ́. Yéé, ó kúkú wá a ti kọ́ lálí fún yín nínú group bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó lóun ò ní group, group ẹ̀ tó mo mọ̀ á tó mẹ́rin sí márùn tí information bẹ́ẹ̀ ń wà lọ́wọ́ mi ni. Èmi ò ráyè yín ni. Ìyá lòun ò ní.
Irọ́ yìí náà nìkan DJ YK múlẹ̀ àti ẹ̀wà mọ̀, gbogbo wa la wá ń parọ́. Afẹ́fẹ́ yìí náà ni òfégè. Ìgbà tí ìyá máa finish ẹ̀ fún wọn, fún àwọn màálùú, àwọn mẹ́ẹ̀ẹ́ àbí kúkúkúkúkú ní ká làwọn yẹn ni. No, wọ́n ń ṣe mẹ́ẹ̀ẹ́ kúkúkúkúkú ẹ̀dìyẹ. Àwọn ọmọ ìyá múṣù, tẹ́ bá ti fẹ́ pè wọ́n kúkúkúkú, ẹ pè wọ́n kúkúkú. Ayé ọ̀tá Ìgbòho ò ní dáa. Ah, bèbí ti ṣẹ́jú àti mọ̀ pé connection Dúpẹ́ àti Gani, ẹ̀yin ni, ẹ̀yin lẹ́jà burúkú. Ọ̀run ti fà yín ya, ó ti cast yín, ẹ ti cast, ẹ ti jóná. Are you ready? Ó yá, máa gbáradì. Ẹ ní tí witness irú rally yẹn rí láyé. Àwọn eléyìí tá ti ṣe sẹ́yìn kọjá lẹ́sìn ń ròyìn. Bí àtẹ̀ máa rí wa lẹ́ẹ̀kan pàápàá tá a máa dúró ọ̀ṣà báyìí. Bí dára gan máa wà nínú rally àṣẹlẹ́gẹ̀ẹ́ yẹn báyìí. Mo kàn ń bẹ náà ni. Ṣó yẹ ń bẹ? Bíbẹ́ bíbẹ́ bíbẹ́. Gani, tó o bá ń ṣe Yorùbá Nation lóòótọ́, ó yá, organize rally kárí ẹ̀, kó lead ẹ̀, ìyẹn tún kọ́. Tó bá tó, ṣó mọ̀ túmọ̀ tó bá tó nílẹ̀ Yorùbá? Gani, mo gbéṣẹ́ fún ẹ. Ṣó mọ ìtumọ̀? Ẹ̀yin ìyá àti bàbá dára yìí ní dábọ̀ gbogbo yín rírì. Ó yá, I cut cap for una. Ẹ bá mi kọ síbi comment section. Tí Yorùbá bá sọ fún yàn wípé tó o bá tó, mo díẹ̀, tó o bá tó, tó bá bí ẹrẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá jọmọ ọkọ ni ẹ́, àbí èyí tí mi bá rántí kálàyé yẹn kó lè yé Gani dáadáa àti gbogbo wọn, gbogbo group wọn yẹn. Ẹ bá mi kọ síbẹ̀ fún wọn kó yé wọn. Gani, wọ́n ní ká sọ fún ẹ, tó o bá lórí méjì, kó bọ́rọ̀ ìkàn sí kó jẹ́ mẹ́ta, three heads, orí mẹ́ta. Ẹ̀fẹ̀ ló bá dé, ọdún wa ń ta ẹjẹ́ àṣẹfẹ̀. Èní ní Sunday, Easter Sunday. Wọ́n ní tó o bá ní mẹ́ta, àbí ká bá ẹ yá half sí kó jẹ́ tó bá ní orí three and a half. Gani, wọ́n ní ká sọ fún ẹ pé kó organize rally. Ẹni tẹ́ ẹ bá ti organize ẹ, ẹ máa lead o. Ẹ mọ̀ pé Ìgbòho máa ń lead. A fẹ́ mọ leader tó ju leader lọ. Àsìkò tá a fẹ́ mọ leader lélẹ̀, ọ̀rọ̀ ẹnu kọ́, story kọ́. Wọ́n ní kó o pe rally, kó o dẹ̀ máa dúró tó máa lead ẹ̀. Gani, wọ́n ní kí n sọ fún ẹ pé tó o bá tó. O bàbá, kí lẹ wí?
Mo tẹ́ ẹ̀ mọ̀ yẹn, àwọn gan wà nínú ẹni tó yẹ ká kọ́kọ́ mú.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, nígbà iṣẹ́ ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè.
Pé
Ó yẹ ká kọ́kọ́ mú wọn báyìí.
Pé Gani Adams
Ká mú wọn ká pamọ́ra báyìí ní sọ yá ẹ̀ bọ́ta.
Ẹni.
Pé ká dé
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ṣe lọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó yà fẹ́ mọ̀ díẹ̀.
Ẹ́?
Àti báwọn DSS wà ń bẹ̀. Àwọn
Ṣé ọ̀rọ̀ yẹn ń yí ẹ? Tí wọ́n bá bọ́ síta tán sọ wípé wọ́n ti pa case mọ́lẹ̀, kò sí case kankan mọ́. Èmi ń sọ fún ẹ wípé case fresh bàjẹ́. As a matter of fact, any moment from this week, court case máa bẹ̀rẹ̀. À ń lọ court. Ẹ yo, ẹni tó sọ wípé Ìgbòho ló pa bàbá yẹn, definitely there is more tó o mọ̀. À ó máa rojọ́ gan-an.
SSS wà ń bẹ̀, gbogbo àwọn intelligent officers tí wọ́n wà ń bẹ̀. Irú ọ̀rọ̀ yẹn bá ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn, bá ṣe gbọ́ yẹn ń sìn, ó yẹ ká wọ́n invite wọn. Ó yẹ ká invite wọn.
Invitation ló máa ṣíwájú.
Invitation ni. Judges rule number 6 ó sọ nínú wípé tí agbófinró tó bá ń ṣàkìtìyàn láti ṣe ìwádìí ẹ̀sùn kan, ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀, bí ọ̀rọ̀ ọ̀daràn kan ṣẹlẹ̀, wọ́n wá ń ṣèwádìí ẹ̀, wípé agbófinró ní ẹ̀tọ́ láti Pe ẹnikẹ́ni láti invite ẹnikẹ́ni láti wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n invitation ni wọ́n máa invite wọn.
Wọ́n kọ́ invite.
Ọ̀rọ̀ tí a gbọ́ yìí, kọ́ play kíní yìí fún wọn. Wọ́n dẹ̀ gbọ́ fún ara wọn ṣẹ́yìn lẹ sọ. Wọ́n bá fọwọ́ sọ̀yà pé àwọn làwọn sọ, ó yá, báwo ló ṣe jẹ́? Ó yẹ kẹ́ lè ràn wá lọ́wọ́ lórí ìwádìí nǹkan báyìí báyìí.
Eléyìí.
Kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa jáde lẹ́nu ẹni tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Yeah, who slap me for back?
Bá fubi tó fún pa àfọ̀nà gbalẹ̀ hàn ní. Ẹ jẹ́ àmọ́ báwo ló ṣe lọ. Àwọn
Ǹjẹ́ ó yẹ kéèyàn ti ṣe báyìí rí lọ́wọ́ àtẹsẹ̀? Kéèyàn escape ìyẹn, kéèyàn wá lọ wá oyè, kéèyàn má mọ̀ wọn ara ẹ̀ nínú ayé, kéèyàn wà láyé kó má mọ̀ wọn ara ẹ̀. Ó wà lọ́nà ohun ọwọ́ mi ò tó má fi gọ̀ǹgọ̀ fà á. Èṣù ló ń bá wọn tọ̀ ń gbà yẹn, wọn mọ̀ èèyàn wọn wá lọ fi gọ̀ǹgọ̀ fa nǹkan tọ́wọ́ òun ò tó. Ìgbà tó wá gbé tán, ọrùn wá wọ̀n wọ́n. Bó kí ló ń jẹ́ mọ́dànà Ààrẹ Ọ̀nà Kakanfò? Ààrẹ Ọ̀nà Kakanfò ìsàrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà tó ń gbóyè tó jáwé oyè lé yín lórí, ẹ wọ́n bá yín fi sí pé this is modern, ṣé wọ́n á di modern sí ìgbàlódé Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé lọ́jọ́ tó jẹ́ ewé oyè tó yàn ń gbé gbogbo kinní fún yín, ṣé ẹgbọ́n tí bàbá Láàfin sọ wípé eyín àbí àwọn tó fi yín jẹ́ ń bẹ̀, wọ́n sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbàlódé lẹ jẹ́ o? Ṣé ìgbàlódé wọ́n fi sí modern? Ṣé wọ́n fi sí? Tí ò bá fi sí, ẹ má try nǹkan tí ò sí yìí o. À láìkẹ́ ẹ, ẹ ti fẹ́ máa jẹ́ ká bínú, ààrẹ fẹ́ bínú. Ṣe rí daddy mi tó sọ̀rọ̀ yìí gan, wàhálà wọn pọ̀. Àjẹ́ wípé níbi tọ́rọ̀ yìí ń lọ, èyí gan kó má yẹ pé gbogbo wa la máa padà wá máa bẹ̀bẹ̀ tó bá yá, níbi tó rọ́lọ́ tí wàá fẹ́ máa kọjá ibi táwa gan expect o. Ẹ lè má gbọ́ many things o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí n bá sọ fún yín, wọ́n information yẹn wọlé actually, ṣùgbọ́n wọ́n sọ pé kò tí ì tó. Èmi dẹ̀ máa ń gbọ́ràn. Àfàìmọ̀ kí family bàbá Bọ́lá Ìgè gan báyìí kọ́ má tí ì sú kò ṣẹ̀bẹ̀ gbọ́ ní invitation náà máa fi invite àwọn family bàbá Bọ́lá Ìgè, torí wọ́n ẹ ṣe àgbọ̀ wọ́n ní case sì fresh ìbàjẹ́, wọ́n sì ń wéyàn tó pa bàbá yẹn. So definitely nígbà tí bóyá Gani ti lè sọ eléyìí tó sọ yìí, ó máa mọ̀ mọ́ invitation náà ni. Ẹ̀rí mi mọ̀ jẹ̀mí rógun ẹjọ́. Invitation yìí náà ni wọ́n á invite ẹ̀ náà ni, wọ́n á sọ tẹnu ẹ jàre. Nígbà tẹ́lẹ̀ rí lásán tó ojú mi ló ṣe wàá lóṣù ṣóṣù 3 ni àbóṣù 6. Àti ẹ̀wà mọye èèyàn tó wá fẹ́ gbé Gani lọ kóòtù gan báyìí, gbogbo kóòtù kan wó lórí kóòtù. Ọlọ́mọ má jẹ́ kéèyàn kàgbà kó ọ̀rọ̀ láyé yìí o. Ó ga o, ilé ayé, ilé asán, àfọwọ́bà fílẹ̀. Téèyàn bá ti wà láyé tó rò pé you are above everything, tó ò dẹ̀ mọ̀ wípé o ò tiẹ̀ débì kankan, ràlẹ̀ràlẹ̀ ni ẹ́. Ẹ má má bínú sí mi, ẹ̀yin èèyàn mi. Ṣàdédé mà ní mo tún rí nǹkan kan mi ìmọ̀ bóyá ó pe dọ́dọ̀ tiẹ̀ náà. Nọ́ bá ní ìkà á pa oníkà. Sarafa Gani's photographer died today. Èmi ò mọjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, bóyá àná ni omi ìmọ̀jọ́ ọ̀hún bọ̀ nǹkan tó send sí mi ni mò ń kà. Ìkà á pa oníkà. Sarafa Gani's photographer died today. Sarafa was one of those cursing Yeye Dara online with Àṣẹ Olúgbòhùn and Olúgbòhùn. Mo like ẹni tó kọ kíní àṣẹ and Olúgbòhùn. Ẹ jọ̀ọ́, kí lóyìnbó àṣẹ? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ learn sí ni. Kí lóyìnbó Olúgbòhùn? Olúgbòhùn, Olúgbòhùn. Ẹ bá mi kọ síbi comment section. Let's be plain minded with ourselves and follow the right path of justice and equity. God so loved those that are of sound mind. It will be well with us in new era, in new Yoruba land ni. A ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o, bẹ́ẹ̀ ni a ò ní kú fọ́tá yọ̀ tọmọtọmọ, àṣẹ. It will be well with us in Yoruba land. Photographer Gani tó wà lára àwọn tó bọ́ síta tó ń gbé ọ̀tá mi ṣépè. Wọ́n tún ní ṣèbẹ́ wọ́n ní gbogbo nǹkan tí mo sọ ńgbà náà irọ́ ni. Wọ́n ṣépè tọ̀. Photographer má dẹ̀ ti forí képè ẹ̀ o.
Àṣẹ yín 20 ọdún a máa jóná fẹlifẹli. Àwọn kan wà tí wọ́n ń gbógun tì mí dé wọ́n nà. Má lépa mi, wàá kó wàá jì sọ́fìn ayé. Má bínú mi, nǹkan burúkú á jálù ẹ̀, á ṣe ẹ́ ní nábẹ́nú òkan nílé ìsọ síta ni. Wọ́n dẹ̀ máa rò péré ni o, torí wípé mo mọ̀ pé ń fìyà ẹ̀jẹ̀ mi nínú movement, ṣùgbọ́n orí òtítọ́ yẹn ni mo dúró lé. Nítorí ẹ̀, òtítọ́ yẹn ló wá tì mí lẹ́yìn tó ń jà fún mi. Òtítọ́ yẹn náà ló ń jà fún bàbá Akíntóyè. Òtítọ́ yìí náà ló jà fún Ìgbòho pẹ̀lú gbogbo ogun tán ti fi ja àwọn bàbá wọn. Yóò yẹ kán ti páyín. Ọlọ́run ni ò páyín wọn, òtítọ́ ni ò páyín wọn. Àbí kò ń ṣe bàbá tán ní ó sòkúta fún wa? Wọ́n ní bàbá Akíntóyè àti òòṣà wípé òkúta ni wọ́n ń sè, ṣùgbọ́n iṣẹ́ tí àwọn bàbá yẹn ṣe sílẹ̀ tán ń ṣe òkúta, òun làwọn yẹn ni wọ́n wá, òun náà wá ń fẹ́ mọ́lé lórí lẹ́ni tẹ́ ní ó parọ́, ẹ̀yin tẹ́ ń sòótọ́, iṣẹ́ tí onírọ́ ń pa. Ọlọ́run bẹ́ẹ̀ tiẹ̀ tí ń rìnrìn àjò nǹkan kò tiẹ̀ yéèyàn bí àti gbogbo èèyàn lọ bá ti àbádàn báyìí tó sá lọ, àwọn tó ti wá wọ́n yẹ máa hate ẹ tẹ́lẹ̀ tó tẹnu bọlẹ̀ lẹ́yìn ẹ lọ sọ fún bóyá parọ́ mọ́ mi náà nìyẹn. Ó ní mo gbowó. Wàhálà ọmọbìnrin yẹn ti pọ̀ jù, ẹ lọ mú ẹ lọ sọ fún òun ló ń ba Yorùbá Nation jẹ́. Ó pẹ́ títí wọ́n ní irọ́ ni Ìgbòho ń paṣẹ, ló ń ṣiṣẹ́ fún Tinubu, ó ń gbowó owó wa lásán ni, ó ń ṣiṣẹ́ fún politicians ni. Ṣe fẹ́ mọ iye owó burúkú tí wọ́n ná tán fi gbé ẹbọ lórí bàbá Ìgbòho àti bàbá Akíntóyè? Bó o bá wá tiẹ̀ sọ pé ò rí proof yẹn, jọ o ṣáà rí proof èpèdè. Èpè kan ò níṣẹ́ lẹ́ẹ̀mejì o, different different tongue. Àwọn eléyìí tó máa ṣe lọ́gànjọ́ òru wà níbẹ̀, àwọn set tó máa ṣe tòru, àwọn set tó máa jí láàárọ̀ láì tí ì jẹun, láì tí ì ṣe kinní kan, àwọn set tó máa ṣe talẹ́. Wọ́n ṣe pínra wọn tọ́lọ́run gbéṣẹ́ burúkú lé wọn láyà nìyẹn o. Kàkà bẹ́ẹ̀, ìṣe ló ń dán fún bàbá Akíntóyè. Àbẹ́ ìròhùn bàbá bó ṣe já gerege, bàbá tó wá sáǹdì sí. Ẹ wò gbó, ẹ wo bí bàbá ti ń dán, wọ́n wá ń dán, wá ń glossy bí ọmọ tuntun. Ayé mi o! Ẹ wá ní pé k'anybody condemn mi, iṣẹ́ ọwọ́ mi àbẹ́ mi àwa jẹ́ mi lójú nígbà tí mo mọ nǹkan tí mo gbé dání. Yorùbá Nation ni mo gbé dání. Mo dẹ̀ support bàbá Akíntóyè torí pé mo rí òtítọ́ lọ́wọ́ wọn. Ìgbòho èèyàn tí tèmi ni. Wàláhì, ibi tí Ìgbòho bá lọ ni mò ń lọ. Ìwọ ńkọ́? Eléyìí tó kù àsàmàfùfù, ẹ park sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ wá báyìí, ó yá, ẹ wá báyìí. Lọ máa gbára rè fún rally. Jọjọ́ rẹ torí Ọlọ́run, ṣé o ti bá mi subscribe sórí YouTube channel àbò ti join gang irọ́ ló ń pa? Ó jẹ́ ìjọ wo ni wọ́n fẹ́ bọ́nu gbogbo rubbish yẹn? Let haters continue to hate, jẹ́ káwa máa ṣiṣẹ́ wa lọ. Support my brand. Ó ti mọ̀ mí lánàá kó tó dé ní gbogbo ẹ̀ tí n bá ti sọ at the beginning, irọ́ ló pa. Ìgbà tó bá wá ṣẹlẹ̀, ah, hey, ẹ má jẹ́ kán sọ yín dìdìrìn. Ó ti pẹ́ tó ti máa ń kó yín rúgbó. Ẹ má jẹ́ kán kó yín rúgbó. Don't listen to them. Jẹ́ à move on. Bá mi subscribe sórí YouTube channel. Má sì gbàgbé o, #NoYorubaNation no new faction. Má gbàgbé o, #YorubaNation no new faction. Ó pọ̀ létí. Iṣẹ́ yẹn nìyẹn. Ó dẹ̀ ti dún, ó ti wà satisfy, ó ti wà okay. Jọ̀ọ́, bó bá dọ́dọ̀ ẹ, bá mi bó kó lọ fà. Ó yá, lọ máa warm up, lọ máa warm up. Àwa ti Germany, àwa tá a bá fẹ́ lead ti Germany, torí there is possibility pé mi máa wà ní. So gbogbo country pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣarajọ. Ẹ̀yin wo ẹ yá, ẹ jẹ́ ká tún ṣe kínní yẹn kán mọ̀. Ẹ jẹ́ kán mọ̀ àsìkò tán máa mọ̀ wípé Yorùbá Nation wo ló kú, àwọn ìrépé wo ló ń dún tán pera wọn adélé orí burúkú wo. Original Yorùbá Nation gangan fẹ́ dún. You know how it is na. Ìgbòho wálé, òkú lásán ilẹ̀ rọ́. Àtijọ́ tán ti ń lọ, tán ti ń pariwo láàrin ọjà, kí la rí? Nothing. Ìgbòho wèrò lẹ́yìn ẹ̀ o, ń jọlá ìwà ẹ̀. Right on bàmí, nothing do you. Mo ti love yín jí, God knows I love yín dákú. Èmi ò sí lára wọn, mi ò ń ṣọ̀tẹ̀ o. Má bá wọn ṣọ̀tẹ̀.